Ó tẹ̀ máa bá mi dúpẹ́ Mandy tí ó sọ pé òbò mi máa ń rùn. Tó bá yẹ pé obìnrin kan ó understand, tó bá yẹ pé obìnrin kan tí ò ní wàhálà elétẹnu ẹ̀ lùs, ó máa ní àwọn olóbò rùn.
Ẹ̀nà ẹ̀nà ẹ̀nà, ó mọ ọkọ tèmi fi, ó mọ ọkọ tí mo fi gbà ká jẹ́ kí n burst brain ẹ̀. Ṣé ó mọ ọkọ tí mo fi gbà ká fi jọ́ rẹ̀? Ẹ máa ń láì dúró òbò tó ní yẹn. Ó mọ̀ pé àwọn òbò obìnrin tó bá yẹ pé tọkùnrin bá fi ilẹ̀ tó bá wá ń pariwo yẹn, ó ṣọ̀ pé òbò ẹ dùn ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ó ti yẹ.
Ah, máa wọ ẹ. Irú àwọn tó máa fi, ó máa a máa rè pọ̀ rẹ̀ pọ̀ rẹ̀ pọ̀. Owó ló ní ìdìjà, owó tó dùn ẹ̀ kó fi máa pawó ni ó lọ gbé jókòó.
Ajé ajé.
Kò sọ̀rọ̀ lórí ẹ̀.
Wàhálà, àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan wà tó ẹgbẹ́ tí bá sọ akọ̀dà bíi pé ọkọ̀ tó fẹ́ máa fún fèè ló jẹ́ kí n fi sílẹ̀ wàhálà. Ah, Mandy ò máa bá mi dúpẹ́ tí ò tún nínú dùn mí.
Bàtó sọ ní pé yìí máa send òbò, mo lọ táìpù.
Èmi máa ń send òbò.
Mo ní pósítà máa
Wo tí bá post fídíò ẹ̀yọ̀ kan, Mandy.
Má try ẹ̀, má try ẹ̀, má try ẹ̀ sílẹ̀.
Post like 20 videos on top of matter.
Owó ló ní ìdí wèrè dá mi ò sẹ́, owó ló need, owó ló need.
Èmi kèmí lè ṣe. Ọlọ́run, owó ni ọmọ ìyá mi, owó ni o. Oh, àwọn èèyàn sọ pé why tí mo ṣe lọ bá ẹ lè understand, ẹ ṣàgbọ́n nǹkan tí ìyá yẹn sọ.
Kò sẹ́ni tó lè má explain the part yẹn. Kò sẹ́ni tó lè fall victim. Kò sẹ́ni tí ìfẹ́ ò lè gbé lọ fẹ́ anybody. Má sọ̀rọ̀, kò sẹ́ni tó lè ṣe yẹn ò lè ṣẹlẹ̀ sí. Mọ́nu kúrò lórí yẹn. Bówó ṣe máa wọlé ló fẹ́ máa wá ń sìn, bó ṣe máa ṣorí, bó ṣe fẹ́ wá, má padà sẹ́yìn mọ́. O ti kúrò níbi tó wà, ó ti up up way. Ah.
Ajé, mo ready láti gbalé fún ẹ. Ah, mo rò pé kí n àwọn kí n lọ dẹ́pọ̀ mi rò pé mo fẹ́ lọ ẹ̀ Mandy. Ọ̀rẹ́ mi yẹn ló wá ní, ah, mo wá fi message ẹ̀rọ ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi ní, ah, bọ́bọ́ yìí máa wá pa yín o, bó ṣe sọ. Ẹ wò, èmi ṣàfẹ́ máa lọ, ẹ jẹ́ kí n máa lọ ilé, tó bá wù yín kẹ́ gbọ́, tó bá wù yín kẹ́ má gbọ́. Mo ṣe rò pé okay, fine, mo ṣe pack ẹrù mi nìyẹn, mo ṣe lọ nìyẹn o. Ìgbà tí mo wá lọ ṣóyẹ Mandy, inú mọ́tò gan la wà ibi tá a ti pack ẹrù, bó ṣe pè mí nìyẹn: "Hello, ibo ló wà?" Mo ní mo wà ní mọ́tò, mo ní mo ti drop key, tètè lọ ilé ẹ̀. Ó ní ẹ ó ti lọ àbí? Ṣé mo ní kó máa lọ? Ṣe bóun ń ṣeré ni? Mo ní eré eré ni òun ṣe ló sọ pé òun máa pa mí, òun máa gbégbá lé mi lórí. Táwọn family mi bá ń wá mi, wọn ní mọ̀ pé ó ti lò mí. Ok, mò ń bá tèmi lọ, má worry, èmi ti lọ di ilé ẹ̀ mú. Bó ṣe lọ lé nìyẹn. Èmi gan mo jẹ́ kó mọ̀ pé mo ti kúrò nílé ẹ̀. Tó bó ṣe lọ lé nìyẹn ló ṣe lọ ṣàwọn fídíò tó ṣe yẹn. Ìwọ sọ pé mi máa ṣe bímọ, máa ṣe lóyún, ṣé wọ́n lóyún nínú nǹkan bẹ́ẹ̀?